Ǹjẹ́ Emefiele yóò bọ́ ńbẹ̀ báyìí? Ẹ̀sùn 20 níjọba àpapọ̀ tún ṣẹ̀ṣẹ̀ fi kàn án ní kóòtù. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2023 yìí níjọba àpapọ̀ orílẹ̀-èdè wa tún pé Ọ̀jọ̀gbọ́n Godwin Emefiele, tí í ṣe gómìnà báńkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ lẹ́jọ́ tuntun, tí wọ́n sì fi oríṣìí ẹ̀sùn 20 mìíràn kàn án nílé-ẹjọ́ gíga kan tó wà nílùú Àbújá. Ṣáájú àkókò tí wọ́n fẹ̀sùn tuntun ọ̀hún kan Emefiele ni wọ́n ti láwọn kò bá a ṣẹjọ́ kankan mọ́ lórí ẹjọ́ tí wọ́n pè tẹ́lẹ̀ pé wọ́n bá ohun ìjà olóró nínú ilé rẹ̀ kan tó wà nílùú Èkó. Lẹ́yìn tíjọba sọ pé àwọn kò bá Emefiele ṣẹjọ́ mọ́ ni Ọ̀gbẹ́ni Dauda Joseph, tí í ṣe lọ́ọ̀yà ọkùnrin yìí, bu ẹnu àtẹ́ lu báwọn elétò ààbò DSS kò ṣe gbọ́rọ̀ sílé ẹjọ́ lẹ́nu nígbà tí adájọ́ pàṣẹ pé kí wọ́n gba béèlì rẹ̀ pẹ̀lú mílíọ̀nù lọ́nà 20 náírà lọ́jọ́ 15 oṣù keje ọdún yìí nílùú Èkó, ṣùgbọ́n tí wọ́n tún mú un lọ sákàtà wọn. Aláròye gbọ́ pé láti lè ṣèwádìí Emefiele dáadáa ló mú kí àwọn aláṣẹ ìjọba àpapọ̀ tún pè é lẹ́jọ́ mìíràn sílùú Àbújá báyìí, tí wọ́n sì fẹ̀sùn ìwà ọ̀daràn bíi 20 kàn án nílé ẹjọ́ tí wọ́n fojú rẹ̀ bà lọ́sẹ̀ yìí. Lára ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ ni pé ó ṣi ipò lò lákòókò tó fi wà ní olórí báńkì àpapọ̀ ilé wa. Èyí àtàwọn ẹ̀sùn ìwà ọ̀daràn míì ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fi kan Emefiele báyìí. Bí ò bá gbàgbé, kò pẹ́ rárá tí olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbàjọba tán ló ti yọ Emefiele nípò, tó sì ti yan adelé sípò náà lójú ẹsẹ̀. Ẹ̀sùn tí wọ́n fi kàn án nígbà náà ni pé wọ́n fẹ́ ṣèwádìí nípa àwọn ẹ̀sùn ìwà ìbàjẹ́ kọ̀ọ̀kan tí wọ́n fi kàn án, tí wọ́n sì sọ fún un pé kó juwọ́ gbogbo àkóso báńkì náà sílẹ̀ fúngbákejì rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.